ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أفضل خلق الله سيدنا محمد وعلى آله وصحابته والتابعين وأتباعهم إلى يوم الدين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí ó fi ọjọ́ òní yẹ wá, tó fọjọ́ òní kẹ́ wa pé ká wá nípàdé ní Sunna TV Yorùbá nílùú Benin lábẹ́ agbọ́nrin bàbá wa Alhaji Abdulrazak Saifuddin Zakaria. Ọlọ́run jẹ́ ká rí bàbá pẹ́. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí tí Ọlọ́run bá ní ká ṣẹ́kù di ẹ̀yìn Ramadan tá a wà yìí. A kí wa pé ká kú oríire. Àwa náà lọ́lọ́run ní ká bẹ̀rẹ̀ Ramadan, àwa náà lọ́lọ́run tún ṣẹ́kù di ẹ̀yìn Ramadan. A kí wa pé oríire ńlá ni. Lábẹ́ bẹ́ẹ̀, a ṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tá a mú mi mọ̀ lọ́dọ̀ wọn lórí ìrànràn wọn, lọ́dọ̀ àwọn Lárúbáwá ni, àwọn Haúsá ni, àwọn àràn Yorùbá, gbogbo ìran tá a kéwú lọ́dọ̀ wọn lágbàáyé, torí gbogbo àwọn àfáà tí ń bẹ jòkó ń bí ọ̀nà oríṣiríṣi la gbà la fi lọ kéwú lọ́dọ̀ àwọn èèyàn ńláńlá. Ọlọ́run kó bá wa ṣàforíjì fún àwọn tó ti lọ nínú wọn, àwọn tó kù láyé kọ́lọ́run máa bá wa dáàbò bò wọ́n, àwọn òbí tiwa náà tó ti lọ kọ́lọ́run bá wa yáfi wọn, àwọn tó kù láyé nínú wọn kọ́lọ́run máa bá wa dáàbò bò wọ́n. Jàmáà mùsùlùmí, a kíra wa pé a kú oríire pé àwa náà ni a bẹ̀rẹ̀ Ramadan, táwọn ìmáàmù ṣe ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ́ nínú ẹ̀, táwọn àfáà jagun nínú ẹ̀ tó pọ̀. Ọlọ́run sì wá ní káforí Ramadan náà tí kọ́lọ́run má ṣe lọ́kàn yòókù fún wa. Àwa pàdé mi lónìí pẹ̀lú àwọn ìmáàmù wa tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán wa lónìí. Àkọ́kọ́ àwọn ìmáàmù wa náà ni Ìmáàmù Marcos Musharraf ní mọ́ṣáláṣí wa ní Wọ́mẹ̀ Fusion lọ́hùn. Kọ́lọ́run jẹ́ ká rí bàbá pẹ́. Iṣẹ́ Ọlọ́run tẹ́ gbé dání bẹ̀ ó pọ̀ gan-an. Ọlọ́run kó máa kún yín kó sì máa pẹ̀lú yín. Bẹ́ẹ̀ ni ìmáàmù wa tí a tún fẹ́ jọ fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ náà ni ìmáàmù wa Ayub Abdulkadir, ọ̀kan nínú àwọn ìmáàmù àgbà nílùú Àjàṣẹ́ńbí ní mọ́ṣáláṣí Ẹ̀kúndé lọ́hùn. Ní ọ̀hún ni bàbá wà tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run bá dání láti àìmọye ọdún. Fi kún èmi náà tí mo jẹ́ ọmọ ìyá yín tí ẹ̀ ń wò wá pọ̀ yìí náà ní mọ́ṣáláṣí Ireakari tí a fi ń jẹ́ oúnjíṣẹ́ Ọlọ́run bá ń bẹ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ yẹ̀wò nínú agbọ́nrin tòní ni wípé iṣẹ́ pọ̀ tọ́lọ́run yan àwọn imam, iṣẹ́ pọ̀ tọ́lọ́run yan àwọn, kódà oyè ńlá ni tí ò fẹ́ lè sóyè kan lẹ́yìn ẹ̀ nínú Islam. Ẹ rí bẹ́ẹ̀, bí ó bá sì wá rí bẹ́ẹ̀, a ní ọ̀rọ̀, a sì ní iṣẹ́ tá a máa ṣe pẹ̀lú àwọn jàmá eléyìí náà tó níṣẹ́ tí ìmáàmù ò gbọ́dọ̀ máa wáṣẹ́ kan káàkiri mọ́. Gẹ́gẹ́ bí àṣìṣọ tẹ́lómi máa ń sọ pé ẹ̀yin ìmáàmù ẹ̀yọ́ àlọ́ wáṣẹ́ ṣe, ọ̀rọ̀ òye wọn ni iṣẹ́ kan ò tó iṣẹ́ yìí, iṣẹ́ tí ò ní sinmi nú, iṣẹ́ tó ṣe pé gbogbo ògbà inú iṣẹ́ ni ìmáàmù wa. Ẹ̀yin ìmáàmù wa tí ẹ wà pẹ̀lú wa bí lónìí, ọ̀rọ̀ tá a fẹ́ yẹ̀wò ni wípé kí ni ojúṣe àwa ìmáàmù pẹ̀lú báwo làwọn ìjọ tí à ń jẹ́ ìmáàmù fún, báwo ni wọ́n ṣe mọ̀nà, báwo ni wọ́n ṣe gbọ́ àgbọ́yé ẹ̀sìn Nínú Ramadan àti lẹ́yìn Ramadan. A sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yìí nínú Ramadan, a ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ náà nínú Ramadan. Ẹ̀ nísìn Ramadan tó wá lọ, iṣẹ́ wa dúró ní ṣáà gbà sinmi ní ṣáà gbọ́lódé ni àbí àtúmọ̀ bá iṣẹ́ yìí bọ̀, èyí la fẹ́ àyẹ̀wò. Àkọ́kọ́, bàbá wa tí ó bá wa sọ̀rọ̀, gẹ́gẹ́ bí Ànábì ṣe ní ká máa wọ ọwọ́ ọ̀tún wa, kódà kábùbákiri ń bẹ ní ọwọ́ òsì. Bàbá wa Imam Marcus, ẹ̀yin ni kí ẹ bá wa ṣàlàyé díẹ̀ fún wa nípa ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí àsìkò tí a fẹ́ lò.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، ثم الصلاة والسلام على سيدنا محمد مصطفى وعلى آله وصحبه أهل الوفاء ومن اتبعهم بإحسان إلى يوم الجزاء. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله
وبركاته.
Okun Islam la fi kíra wa. Ọlọ́run jẹ́ kí àlàáfíà orí ajẹ́jẹ́ tẹ́ ẹ̀kọ́ máa bẹ́ nìkọ̀ọ̀kan wa gbé lérí ìṣesí yòówù tọ́lọ́run bá ní kí ẹnìkọ̀ọ̀kan wọ́n wà. Mo tara bẹ́ẹ̀ kí Ọlọ́run, kí Ànábì, mo kí gbogbo àwọn sàhábà, gbogbo àwọn ẹni rere wọn, kí bàbá wa ìmáàmù wa ní Ìdíyàkárí bí wọ́n ṣe ń nà sí wa ní wẹ́lẹ́wẹ́lẹ́ nu. Ìbéèrè tí wọ́n darí sí wa yìí, ó kẹnu pípọ̀. Wàláhì, ó kẹnu, ó kẹnu pípọ̀ pípọ̀. Kí ni ojúṣe àwọn imam ẹ̀rí ní láti fi darí àlùmọ́ Ànábì wa Muhammad sallam, ìbájẹ́ nu Ramadan tí a ti ṣe wá lọ ní àbí ẹ̀yìn Ramadan? Ẹ̀rí alákọ̀ọ́kọ́, ẹ yọ̀ǹda fún mi láti kámọ́lé wípé kò nínú mọ́ṣáláṣí, tá a bá ń sọ̀rọ̀ imam, à ń sọ nípa mọ́ṣáláṣí.
Allah Akbar.
Ẹ̀rí, tá a bá ń sọ nípa imam, à ń sọ nípa mọ́ṣáláṣí, a sì ń sọ nípa olùmọ̀kan. Ẹ̀rí, à ń sọ nípa olùmọ̀kan. Ẹ pé ìmáàmù jẹ́ ẹni àkọ́kọ́, ẹni tá a lè kọ́ pè ní premier responsable, tá a pé òun lẹni àkọ́kọ́ tí ó mójútó dáwà, ẹ̀rí, tó mójútó ìpèpè lọ síbi tọlọ́hun àti ti Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Èyí jẹ́ àkọ́kọ́ níta àkọ́kọ́ màmá imam. Kò wá ní jẹ́ pèpè lásán, yóò jẹ́ pé lórí mímọ̀. Ẹ̀rí, yóò jẹ́ pé lórí mímọ̀, ala basira.
Lórí hazi sabili ad'u ila ala basira. Masha Allah.
Kò wá ní jẹ́ ala basira lásán, yóò ní uslub manhaj, yóò ní uslub asari hikma, ud'u ila sabili rabbika bil hikmati wal mau'izati. Yóò ní uslub tó dáa tí fi ń pèpè lọ síbi eléyìí. Ojúṣe ẹ̀ náà ni kó máa ṣiṣẹ́ láti ṣe tàzíze al-ukhuwa bayna ikhwanihi al-muslimin, láàrin àwọn ọmọ ìyá àtẹ̀jẹ́ mùsùlùmí, pé ìrẹ́pọ̀, ìfẹ́ máa ń gbọ́dọ̀ ju èrò yẹn ní pẹ̀lú àlàyé tí ń ṣe lára Al-Qur'ani ni, lára sunna Ànábì wa Muhammad sallam, tí ń jẹ́ kálukú mọ ẹ̀tọ́ ẹ̀, kálukú sì mọ ojúṣe ẹ̀ yẹn, droit et devoir. Ètò tẹ́nì kọ̀ọ̀kan bá ti mọ ojúṣe ẹ̀, tó mọ ẹ̀tọ́ ẹ̀, tó mọ ẹni tó jẹ́ tiẹ̀, àlàáfíà yóò jọba. Ìmáàmù jẹ́ ẹni pàtàkì tó ń ṣiṣẹ́ yẹn, ìtorí pé òun náà jogún ni. Ẹ̀rí, ó jogún ni. Ogún ta ló jẹ? Al-ulama warasatul anbiya. Ó jogún àwọn ànábì Ọlọ́run. Ológun ni, ó sì gbọ́dọ̀ ṣe bí ẹ ṣe ń ṣe. Ológun ni, kò gbọ́dọ̀ bà ogun jẹ́. Ìdáná ayẹ pé ìmáàmù ó wà ní tí ń pèpè lọ síbi ta'muruna bil ma'ruf wa tanhauna 'anil munkar, pé eléyìí yóò dá o, ẹ jìnnà sí èyí yìí dá o, òun ni ẹ ṣe nínú iṣẹ́ ìmáàmù ni. Kó ṣàlàyé òtítọ́, ó yẹ pé kò sí rọ́ńbẹ̀. Ìmáàmù ò nídìí, kò gbọ́dọ̀ parọ́. Òtítọ́, iṣẹ́ òtítọ́ ni ó gbé lọ́wọ́. Ìdán bákan náà, kó máa ṣe àtúnṣe gbogbo tó bá kù díẹ̀ káàtó. Ẹ̀rí, kó ṣe tá ń pè ní islah al-fasad, gbogbo tó bá jẹ́ aburú, kó ṣe àtúnṣe ẹ̀. Ìmáàmù láti máa rorí, kó ní tafkiri ihdas taqaddum, wípé ìlọsíwájú, development nínú mọ́ṣáláṣí ẹ̀, nínú société ẹ̀. Ìmáàmù jẹ́ ìròrí bẹ́ẹ̀ à travers kútùbà ẹ̀ ni, wáàsí ẹ̀ ni, gbogbo ìbálò tiẹ̀ náà pẹ̀lú àwọn èèyàn ni. Gbogbo àwọn kìíní yìí a gbọ́dọ̀ máa rí tí a fi rí istikrar, èyí ìfàyàbalẹ̀ èyí tó péye nínú àwùjọ tí ó bá wà, àti ìrẹ́pọ̀, tààyùsù sílmì, kí gbogbo àkájọ gbépọ̀ tẹ́ ẹ bá wùn nínú mọ́ṣáláṣí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbébèrè yẹn wá nínú mọ́ṣáláṣí, ìmáàmù méjìlá mọ́ ni. A ní mọ̀mú rátìbí, a sì ní mọ̀mú jámù. Ẹni tí a bá kàn imam níṣe àwọn pé ìmáàmù wo ní mọ́ṣáláṣí kan, ẹlòmíì ó lè jẹ́ pé òun náà ní rátìbí ibẹ̀, òun náà ní jámù mọ́ṣáláṣí ẹ̀. Ìmí ò kíídì, ìmí ń kíídì, gbogbo ẹ̀ ló wà. Ìdá ìmáàmù rátìbí tó mójútó wákàtí 5, ó ní púà ní mọ́ṣáláṣí, kì í ṣe ní tákàn fojú rẹ̀ pé irọ́, kò jẹ́ rárá, ó ní púà. Ìmáàmù jámù náà wà ń bẹ̀, òun náà ní púà.
Ihun tí ó máa wá yanjú àwọn méjèèjì, ìmọ̀ ni. Ìmọ̀ la fi rí àlàáfíà láàrin àwọn méjèèjì pé tó báwo la fẹ́ jouer rôle yìí, la fẹ́ ṣe ojúṣe yìí tí àlàáfíà yóò fi jọba. Ìdá ojúṣe àwọn olùmọ̀ nínú ààwẹ̀ Ramadan àti rí ìpalẹ̀mọ́ mọ́ṣáláṣí pé kí mọ́ṣáláṣí wa kó dáa, kí àwọn èèyàn kí wọ́n lè wá kírun lálàáfíà kán sì lọ lálàáfíà. Nínú ẹ̀ ni kó já sí pé a tún iná mọ́ṣáláṣí ṣe, micro mọ́ṣáláṣí ṣe dáadáa, tapis mọ́ṣáláṣí mọ́, àwọn tí ń sùn sílẹ̀ ní mọ́ṣáláṣí náà kò sí pé à ń sùn sílẹ̀ tapis mọ́ṣáláṣí tí ó máa dùn tí ó máa rùn, gbogbo ẹ̀ yóò mọ́. A gbọ́dọ̀ tún ṣe àyè àlùalá tí ò ní jẹ́ pé ibi tí wọ́n kẹrẹ̀bẹ̀ sí àwọn èèyàn wà ara ni wọ́n wọ̀n ráyè búlì tí wọ́n fẹ́ fi ṣàlùalá, ròbìnì tí wọ́n fẹ́ lò, gbogbo ẹ̀ ìmáàmù láti jẹ́ ẹni tó já sí pé alágbàtẹrù tí yóò sọ fún gbogbo àwọn elétò báyìí ni mo fẹ́ kí n lè fi ṣiṣẹ́ mi pẹ̀lú rọrùn. Ìdá nínú ẹ̀ náà ni ìdá àwọn halakat ilmiya, ìdá àwọn ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ lẹ̀ nínú mọ́ṣáláṣí láàrin àwọn ọ̀dọ́ ni, láàrin àwọn àgbààgbà ni, láàrin àwọn ọmọ kéékèèké ni, kí ìlọsíwájú kí ó lè bá a wà kí má
Tọ́, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, akí ìmọ̀ wa Marcus, kódà ẹfẹ́ lè fẹ́ ẹ̀kọ́ lákòótán. Alhamdulillahi, Ọlọ́run máa ń sábà gbà wá láyè nínú ọ̀rọ̀ sísọ jura wa lọ. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, a mọ̀ pé bàbá wa Imam Ayub Abdulkadir, ọ̀kan lẹ́yìn náà jẹ́ nípa ẹni tí ń bá iṣẹ́ ìmáàmù yìí bọ̀ tipẹ́. Ọ̀nà ó lẹ́ rí pé ìmáàmù tún lè gbéṣẹ́ ìmáàmù gbà lẹ́yìn Ramadan tí ìlọsíwájú máa fi bá iṣẹ́ títí ń bá bọ̀ ní Ramadan tẹ́lẹ̀ tí ò ní kùnà? Ọ̀nà ó lẹ́ mọ̀ pé ìmáàmù tún lè máa gbé iṣẹ́ yẹn gbàgbọ́ tí yóò fi máa gbòòrò fi kún kẹfún alálàyé nípa rẹ̀?
Tó adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwa tọrọ àlékún kẹ́ àlékún gẹ̀ fún ẹni Ọlọ́run ọba mi tí ń kẹ́ tí sì ti ń gẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, iná ní Ànábì wa Muhammad Ó darí ó dérí gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àpapọ̀ àwọn sàábé, Ọlọ́run bá yọ́nú sí wọn.
sallallahu alayhi wa sallam.
Bá a ṣe ń tọrọ fún wọn yìí, àwa náà tá ń tọrọ fún wọn, á ní ìdí ìkẹ́ Ọlọ́run láyé, Ọlọ́run má yọwọ́ kẹ́ rẹ̀ lára wa, wá fi wá lọ́kàn balẹ̀ ká lè jíṣẹ́ Ọlọ́run pẹ́. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Eré ìbéèrè yìí bá a bá gbé yẹ̀wò dáadáa, ẹ rí i pé àkọ́kọ́ àwọn ẹni tá a bá pè ní imam, ẹnìkan yìí jẹ́ imam bí ìbẹ́ ṣe ẹni tí ó jogún àná àwọn ànábì Ọlọ́run gẹ́gẹ́ bí àtìsíwájú ọ̀rọ̀ àwọn àfáà wa. Nítorí bí yẹn bá wá wà ní ọ́fíìsì Ọlọ́run, kí ni àwọn ànábì Ọlọ́run, kí ni ìyàtọ̀ wọn sí wa ni pé àwọn ni aṣojú Ọlọ́run lérí ilẹ̀. Nísìnyí Ọlọ́run sì dálé ayé náà, kò fẹ́ kó bàjẹ́, ó fi àwọn kan ṣe aṣojú wa ara rẹ̀ síbẹ̀. Níbi jẹ́ pé bó bá dijọ́ àlùkìyámà, báwọn kan bá fẹ́ ní kí ló fa owó Ọlọ́run ní òfin ọ̀nà mọ́ wọn ni kí ẹ gbọ́ṣẹ́ tá àwọn òjíṣẹ́ wọn wá jẹ́ fún yín ni. Ìdí ni ẹ ti fi jẹ́ pé bàbá wa ní imam yóò da púpọ̀ kó ń tọ̀hún ni kó kópa púpọ̀ lára ìwà ànábì, kó sì kó púpọ̀ nínú ìfarajọ ànábì nínú ìbàdàt. Kò dáa kí ìmáàmù jẹ́ olóròjú, nítorí ń bẹ náà àwọn ìmáàmù mìíràn tó jẹ́ pé gbogbo àwọn iṣẹ́ tí à ń ṣe ní àwọn tàtọ̀ wọ́n ti ṣẹ́ wọ́n pa náà ìmọ̀ àwọn èèyàn lára. Àwọn èèyàn òun kan ẹ ṣe léyìí, wọ́n ní ànábì ò ṣe yìí ni, wọ́n ní léyìí tó sì jẹ́ pé ànábì ṣe jù bẹ́ẹ̀ lọ láwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Bọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ó ti ó pọn dandan gbọ̀n ká mọ̀ pé bí ìgbà pé Ọlọ́run ó padà yẹ ìmáàmù kọ̀ọ̀kan wò lérí pé ìjẹ́ ìmáàmù tiẹ̀ o, kí ló fi ṣe láyé? Ìjẹ́ ìmáàmù tiẹ̀ o, èèyàn mélòó lórí darí wá sínú ẹ̀sìn? Ṣé kìí ṣe pé ìjẹ́ ìmáàmù tiẹ̀ o fi lé àwọn èèyàn jìnnà ni? Nìyẹn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ní dáadáa, kó kọ́ sí ànábì dáadáa. Mo sì rò pé ntọ́lọ́run fi gbégbó fún ànábì jù iná ní ìwà wa innaka la'ala khuluqin azim. Abáṣe wa wọlé sí láwa tá a jẹ́ ìmáàmù náà, mélòó nu ala níwà náà? Èyí ni fanti ò jẹ́ kí mọ́ṣáláṣí mi ò tó dọ̀la, torí ìmáàmù mi ó burú, ó rorò pípọ̀ ní ètò ìjẹ́ pé pẹ̀lú ẹ̀tàn àti ẹ̀bẹ̀ àti ìbẹ́ Ọlọ́run lábẹ́ pé Ọlọ́run dákun fi iṣẹ́ yìnyín mi jẹ́ káwọn jẹ́ mọ́ gbọ́n tí mò ń sọ yìí. Káwẹ̀ tó dé tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti ń sin lọ́hùn. Ìwọ̀n àpadà sí rí ọ̀rọ̀ tá a ti sọ kọjá tẹ́lẹ̀ pé Rọmọdọ́nà à ń fẹ́ káwọn èèyàn mọ̀ pé lára àwọn ọjọ́ tá a fẹ́ lò láyé ni. Èèyàn sì ní iye ọdún, ní oṣù, ní ọ̀sẹ̀ tí ó lò. Bí Rọmọdọ́nà bá ti wá kọjá, tá a ní Rọmọdọ́nà nìkan la bá níṣẹ́, ibẹ̀ láti ṣe sàrà, ibẹ̀ láti jọ́sìn, kí mọ́sáàsì máa gbégbé àfẹ́ dé mọ́sáàsì máa fẹ́ kírun mọ́, kí wàá láǹfààní pé a jẹ́ mùsùlùmí. Ìmáàmù gbọ́dọ̀ ti gbogbo àwọn àlàyé ni ká má bàa máa bẹnu ẹni jẹ́ wípé àwáyé wá sí oṣù Ramadan. Ramadan wa lọ tán, àwa di ẹlẹ́sìn, ọlọ́mọdé àṣẹ̀sìn. Nítorí àwọn onímọ̀ jẹ́ kó yá pé méjì náà lè yàn, àwọn tí ó máa ṣẹ̀sìn àtàwọn tí ó máa ṣẹ̀sìn, ẹ̀sìn làwọn ó ṣe. Ó wá jẹ́ dandan fún imam Kó jẹ́ kí àwọn èèyàn ó mọ̀ bẹ́ẹ̀. Nítorí kí ni? Nígbà tá ànábì rán kan náà àwọn sàábé ẹ̀ lọ sí ìlú kan láyé ìjọ́un, ànábì wa ń sọ fún sàábé ni pé wàláhì la an yahdiyallahu bika rajulan wahidan khairun laka min humurin na'ami. Iṣẹ́ Ọlọ́run tó gbé dání yìí, mò ń fẹ́ kó mọ̀ pé ìlú tó ń lọ yìí, mo fọ́ Ọlọ́run tó lẹ̀mí ẹ̀ tó lèmi náà búra pé kó wá jẹ́ pé ìlú náà bó bá débẹ̀ kó jẹ́ èèyàn kan ṣoṣo péré ìní ó tẹwọ́ gba tí ìwọ àfa ìwọ ìmọ̀mù tó gbé wá ní dáwà, ó lóore fún ẹjú gbogbo àwọn mọ́tò dẹ̀kẹ̀dẹ̀kẹ̀, nítorí ràkúnmí ló dóńdó mọ́tò fún wọn gbà náà. Ń jásí pé ọlá pọ̀ fún ẹni tí bá ń ṣiṣẹ́ nínú ọ́fíìsì Ọlọ́run, oríire ni fún gbogbo ẹni Ọlọ́run bá ní kí ó jẹ́ ìmáàmù. Ọlọ́run kó kọ́ àmọ́ ṣe.
A kí ẹ̀yin mọ́mú wa lérí àlàyé púpọ̀ tí ẹ ṣe fúnra wa. Èmi náà ní ṣaláì fi kankan kún ìjẹ́ ìmáàmù wa tí Ọlọ́run bá ní ká jẹ́.
Masha Allah.
Àkọ́kọ́, gbogbo ẹni tọ́lọ́run bá ní kó bára ẹ̀ ní ìmáàmù kó máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kó sì mọ̀ pé iṣẹ́ tó ń gbà yìí iṣẹ́ Ọlọ́run ni, iṣẹ́ táwọn ànábì Ọlọ́run ṣe tí wọ́n fi gbókun lọ́dọ̀ Ọlọ́run, òun ni iṣẹ́ ìmáàmù. Ọ̀nà táwọn ànábì sì gbégbà ni pé wọ́n tún àníyàn àwọn ṣe. Àwọn ànábì Ọlọ́run wọ́n tún àníyàn àwọn ṣe lórí iṣẹ́ náà tí wọ́n gbà. Wọn ò ṣe ń ṣe wípé dandan káwọn fi rílẹ̀ ayé kó jọ. Á kó lé ayé jọ, á lọ́lá ọ̀dọ̀ Ọlọ́run lélẹ́yìn wà. Àmọ́ níbi iṣẹ́ ká jẹ́ imam, a gbọ́dọ̀ gbìyànjú wípé ká rí wípé a fẹ́ ṣe ká lè rílẹ̀ ọ̀la wọ̀, ká sì fa èèyàn púpọ̀ wọnú ẹ̀. Ìdí nìyẹn tó ṣe gbogbo wa tá a jẹ́ ìmáàmù yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ìmáàmù Marco sọ tẹ́lẹ̀ ni pé ká lọ wá ìmọ̀ ẹ̀. Ìmọ̀ la fi ń ṣe ìmáàmù. Àmọ́ tá a bá wo ayé òde òní, púpọ̀ àwọn èèyàn agídí lẹlòmíì fi ń wọnú ẹ̀. Kò jẹ́ kó lè mọ ohun tó fẹ́ máa sọ fún àwọn jàmáà débi pé yóò máa lọ tẹ́ kútùbà pé ẹ bá mi kọ kútùbà tó ń fẹ́ kà ní jímọ̀ tí ń bọ̀. Òun ló fà lẹ́ẹ̀ máa ṣàkíyèsí ní púpọ̀ nú àwọn jímọ̀ àbí àwọn mọ́ṣáláṣí pé kútùbà kan náà máa ń sábà kà bí ayé àná. Ayé àná fún àwọn tó bá bá kútùbà àwọn bàbá àná, kútùbà ọdún àwẹ̀ náà ìpele wàkúrò náà sì yamutu, wàkúrò yamutu,
Rọ̀yẹ́sùn wà wazirun yamutu.
Ayé ti kò bẹ́ẹ̀. Ìdí nìyẹn tó ṣe pé Ọlọ́run bá ń sọ fún wa pé kúlọ̀ Ànábì ń sọ látẹnu Ọlọ́run pé kúlọ̀ hazi sabili ila Allahi Ẹ dákun, gbogbo àtàbá jẹ́ ìmáàmù, ẹ má jẹ́ ká dúró ní ibi tá a wà.
ad'u ala basiratin.
Ẹ wo ìmáàmù wa Marcos, ẹ wo wàhálà ìmọ̀ tí wọ́n ṣe, wàhálà ìmọ̀ tí wọ́n ṣe lẹ́yìn ìgbà tí wọ́n kà ńlẹ̀ yìí títí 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 tí wọ́n tún gbọ̀nà lọrin lọ, wọ́n tún kó ńlọrin, wọ́n tún wá Nìjẹ́ wákà, wọ́n tún kó Nìjẹ́, wọ́n tún padà sí Ìlọrin láti lọ gba. Kì í ṣe pé pálí yẹn náà wá kiri, àmọ́ èèyàn máa lójoojúmọ́ pé mo kù lẹ́yìn, mi ò tí ì débi tó yẹ kí n dé. Ẹ wo ìmáàmù Ayúbù ẹlẹ́rìí àgbà, wọ́n ti jẹ ìmáàmù láyè máa yọ ọdún ká tó tún bọ̀ náà kó tọ́ tí wọ́n ń lọ tán lọ tí wọ́n ń lọ tán tó ń lọ kà fi kún. Èyí tèmi náà rìn wá lọ nísìsiyìí tí mo rìn débi tí mo rìn dé ńdọ́lá pé kí ni àtúnkò ń rí pé àwọn bòmí ń le fún wa láti túnú Kùránì, àwọn bòmí ń le fún wa láti túnú hadith, nítorí èèyàn yìí mọ̀ tán. Ìdí nìyẹn tó ṣe pé àwọn ìmáàmù a gbọ́dọ̀ láníyàn wípé a fẹ́ ṣe kíní yìí pẹ̀lú ìmọ̀, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, torí pé a fẹ́ rí pé àwọn náà lapa lára àwọn èèyàn, àtún àníyàn wọn ṣe, àtún àkídà wọn ṣe, ìgbàgbọ́ wọn gbogbo àtúnṣe, kí gbogbo wa ká lè jọ ṣe kíni o, ká lè jọ wọ ilé ọlà. Níbẹ̀ yẹn tẹ́ bá lálàyé kan tẹ́ lè fún àfikún.
Nígbà tí Ọlọ́run mọ́sàbá ṣàlékún dáadáa yẹn, ṣàlékún dáadáa gbogbo wa náà. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ ni Allahu Akbar, mo rántí ìmáàmù Àbújá.
Allahu Akbar.
Ìmáàmù Àbújá.
Ìmáàmù Àbújá. Nígbà tí mo fẹ́ máa kọ báṣọ dòkítọ́rà ni wọ́n wá ní kí n lọ rí ìmáàmù Àbújá. Mo wá lọ sí Àbújá, mo lọ sọ́dọ̀ ìmáàmù. Kí mo fẹ́ lọ lára ẹ̀ ni pé àjókòó báyìí, àjọ àṣe fàájì gán. Colombia ni wọ́n ti gba dòkítọ́rà wọn.
Allahu Akbar. Nílùú tá a mọ̀, nílùú tán tagbó, Colombia. La ilaha illallah Muhammadu Rasulullah.
Wàlá àṣe fàájì gan, wọ́n wá gbé mi padà sí hòtẹ́ẹ̀lì. Inú wọn dùn púpọ̀. But kí ni mo rí lè mọ̀ lára tí n bá ní kí n pè wọ́n ní n bá ní dòkítọ́rù, àbí tí n bá ní kí n pè wọ́n ní ustaz dòkítọ́rù, bàbá náà ó sì sọ fún mi pé ó ní kí n fi gbogbo oyè yẹn lẹ̀, ìmáàmù ni òun fẹ́ jẹ́ fi.
Allahu Akbar.
Ẹ ó ní oyè ìmáàmù.
Ó fàdọ́là ìmáàmù lórí gbogbo ìmọ̀ ṣàhádà tó ní.
Ó ní rárá rárá pé tó gbogbo inú òun yẹn kò tó ìmáàmù.
Ya Rabb.
Pé bàbá tòun ló ti ní ó jẹ́ ìmáàmù, pé kò fẹ́ òun sì wá ìmáàmù yẹn gángan lòun fẹ́ gbé lọ bọ́lá.
Kì í ṣẹjọ́ ọ̀rọ̀ ìmáàmù ní Àbújá, ọ̀rọ̀ àdìsí lólò. Ànábì ní al-imamu damin wal mu'azzin mu'taman. Ẹ̀rí pé al-imamu damin, ìmáàmù la garanti níwájú gbogbo àwọn jàmáà pé tọ́ ìwọ ló ní mọ́ṣáláṣí, ìwọ ló ní àwọn jàmáà. Ìdí nìyẹn tó ṣe gbogbo ẹ̀yin jàmáà wa, ìmáàmù wa tí ó bá wà lọ́dọ̀ yín ní àwọn mọ́ṣáláṣí wọn yìí ṣe èèyàn lásán, abẹ́ ààbò Ọlọ́run ọba ni wọ́n wà. Ìdí nìyẹn tó ṣe pé ẹ̀rí pé gbogbo àwọn ìmáàmù àṣẹ máa ń sábà wà lẹ́nu wọn, nítorí pé àyè àṣẹ ni wọ́n wà, àyè kan sọ kó rí bẹ́ẹ̀ ni wọ́n wà. Ìdí nìyẹn iṣẹ́ pọ̀ fún àwọn ìmáàmù tí a fẹ́ ṣe. Tàbá tí ń bá ètò yìí bọ̀, a máa fún àwọn lálàyé nípa rẹ̀.
Ọlọ́run jọ̀ọ́ jàre kó gbà wá láyé. Gbogbo àtàbára ní ìmáàmù lónìí, ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ká sì máa sọ fọ́lọ́run pé kó kún wa, kó kọ́ wa máa ṣe, kí a má bàa dá ẹlẹ́ṣẹ̀, ká má bàa dá aláṣìṣe níwájú Ọlọ́run. Ìdí eléyìí a fẹ́ fi tì síbẹ̀ yẹn náà, tá a tún padà wá máa mú tó bá ti yá. Subhana rabbika rabbil izzati amma yasifun salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
wa
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún. Máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
ولله الحمد.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí ẹ̀yin jàmáà wa tí ẹ̀ ń gbọ́ wa ní dédé àsìkò tí a wà yìí. Gẹ́gẹ́ bí a ṣe ń ṣe lálàyé lẹ́ẹ̀kan ni pé ǹjẹ́ kásìn lọ́hùn ti dúró nínú Ramadan àbí iṣẹ́ tó kù tí a máa ṣe lọ? Gẹ́gẹ́ bí iṣẹ́ ṣe kù púpọ̀ lọ́rùn àwọn imam, bẹ́ẹ̀ náà ni iṣẹ́ kù lọ́dọ̀ àwọn jàmáà tí à ń fi ń jọ́sìn. Àwọn ìmáàmù la ní iṣẹ́ tó pọ̀ ńbẹ̀, nítorí pé kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá. Ọlọ́run bá ń sọ fún wa ní Al-Qur'an pé wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin. Agbaṣẹ́ yìí látàrí tí dàlù kìyàmà ni. Ẹ̀rí kódà tán bá ń pe àwọn ìmáàmù lálẹ́ kìyàmà, a gbọ́dọ̀ bá wọn dìde. Ọlọ́run kò ṣe wá lóníwà bẹ́ẹ̀, Ọlọ́run kò ṣe wá níṣẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ bèèrè lọ́dọ̀ ẹ̀yin bàbá wa ìmáàmù pé kẹ́ mọ irú èsì tẹ́ fún mi lórí ọ̀rọ̀ yìí ni pé ṣé wọn bá tá a bá ti nímọ̀ tí a ti gbọ́ kí ó yé, ṣé ìmáàmù parí síbẹ̀ náà ni ẹni, àbí ó yẹ káwọn èèyàn máa gbẹ̀sìn látara wa, látara ìwà tá a bá hù, látara iṣẹ́ tá a bá ṣe, kó jẹ́ pé n tá a bá ń sọ fún àwọn èèyàn, àwa náà ń gbìyànjú à ń rìn lórí ẹ̀, kó mọ́ bá àwọn á jẹ́ pé ọ̀rọ̀ ẹnu wa ń lọ lọ́tọ̀, iṣẹ́ wa ń lọ lọ́tọ̀, torí pé a gbọ̀n wípé àwọn ànábì Ọlọ́run, iṣẹ́ wọn pẹ̀lú ọ̀rọ̀ wọn bákan náà lórí. Ìmáàmù wa Marcus, ọ̀dọ̀ yín náà láàmú kọ́ darí ẹ̀sìn tó pé ẹ̀yin lọ́lọ́run fi sí ọwọ́ ọ̀tún fún alálàyé nípa ọ̀rọ̀ tí a gbé kalẹ̀ yẹn.
Wallahi, ọlọ́mọṣàbà sanyín ní ẹ̀san dáadáa.
Ya Rabb, àmín.
Bá kí gbogbo àwọn ìmáàmù wa tí a dá wa lẹ́kọ̀ọ́ ní látàárọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà nílé, Ọlọ́run jẹ́ àmọ́ wa dáadáa, Ọlọ́run kò lò wá nù. Ṣé ẹ rí nígbà tí Ọlọ́run ti sọ fún Anabi Muhammad wípé laqad kana
sallallahu alaihi wasallam lakum fi rasulillahi uswatun hasana.
Uswatun hasana. Ó jẹ́ kí a mọ̀ pé gbogbo owó tó bá fẹ́ gbaṣẹ́ náà, ìwọ náà mọ̀ pé iṣẹ́ tó gbà, ẹni tó gbaṣẹ́ òun ló láti jọ, ẹni tó gbaṣẹ́ ẹ̀ ṣe òun ló láti jọ, nítorí ijọ́ tó bá dìde, ìwọ náà láti dìde pẹ̀lú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ẹ̀ pé ah, ẹni tí mo gbaṣẹ́ ẹ̀ ni èèyàn jẹ́ kan. Ṣé ẹ rí ìjẹ́ imam ní abáwònú Alukur'an, a rí i pé bíi ọ̀nà márùn-ún lolúwa bá ti dárúkọ àìmà.
Allahu akbar, Allahu akbar.
Ẹ̀rí bí ọ̀nà méje ní jámù tó lò ní pluriel, bí ọ̀nà bíi méje ló ti lò ní imam tó jẹ́ ló lò ní singular pé mufrad. Ẹ̀rí ní àwọn ibi tó lò ní pluriel yẹn, méjì wà ń bẹ̀ tí ìsọwọ́gbé ọ̀rọ̀ kalẹ̀ Ọlọ́run ọba ó jẹ́ kí a mọ̀ pé àwọn ìmáàmù àwọn ẹni rere ni wọ́n.
Allahu akbar.
Ẹ̀rí tí a bá lọ wo èyí tó lò nígbà tí Ọlọ́run ọba fi ń sọ fún wa pé ìyẹn ní Suratul Anbiya ayah 113, ẹ̀rí Ọlọ́run ní waja'alnahum a'immatan yahduna bi amrina. Ìjẹ́ ìmáàmù wọn, ẹ̀rí àwa la ṣe wọ́n bẹ́ẹ̀ látọ̀dọ̀ àwọn Ọlọ́run a ṣe wọ́n bẹ́ẹ̀, ẹ̀bùn wà ń bẹ́ẹ̀. Ẹni Ọlọ́run fi jáníbù ẹ̀bùn fi hàn pé ja'alnahum, ẹ̀bùn àtọ̀dọ̀ wa wà pẹ̀lú wọn tí a fi ṣe jẹ́ àwọn náà kọ́ aláfihàn ṣe.
Àwọn náà kọ́, àwa la fi wọ́n ṣe.
Ọ̀tọ̀ lẹ́ni tó yan rẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tí a yàn.
Tó fagídí bọ́ sílẹ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni ja'alnahum yẹn. Ẹ rí i pé àwọn irinṣẹ́ kan ó pè lára ẹ̀, ẹ mọ̀ pé eléyìí ó wà látọ̀dọ̀ Ọlọ́run.
Màyíyá Ọlọ́run sì gbọ́dọ̀ wà.
Á wà ń bẹ, Ọlọ́run wà pẹ̀lú ẹgbàkigbà eléyìí iṣẹ́ Ọlọ́run, but mo máa fi sọ pé pouvoir ni, kì í ṣe vouloir.
Allahu akbar.
Ọ̀rọ̀ yìí kì í ṣe vouloir, ó wù mí kọ́, pouvoir jẹ́ o lè ṣe.
Ìjẹ́ àìlè ṣéènì ẹ̀ rí lára àwọn táwí tẹ́ pé Ọlọ́run fúnra ẹ̀ ló rán wọn Torí pé Ọlọ́run ló gbólóhùn waja'alnahum a'immatan.
Ló fi ṣe rán wọn.
Ó wá fi àwọn nǹkan kan ròyìn wọn, ó ní yahduna bi amrina, wọn yìí kò lérí àlá.
Allahu akbar.
Wọn yìí kò lérí àlá wa. Ìwọ béèrè pé bóò ni wọ́n ṣe ń ṣe, ó ní wa awhayna ilayhim fi'lil khairat, dáadáa ṣíṣe, Ọlọ́run fún ara ẹ̀ ní máa ń nù wọ́n, kì í ní wọ́n lára.
Mọ̀ wọn. Allahu
Ọlọ́run fún ara ẹ̀ yóò máa Tọ́lọ́run yàn.
Ìyẹn tán bá jẹ́ ìmáàmù tọ́lọ́run yàn. Tọ́lọ́run yàn, masha Allah.
Tọ́lọ́run yàn nù. Dáadáa ṣíṣe bí ìgbà tí pé à ń ṣe wáhàyí ẹ̀ sí wọn ní kàn máa ń yé lára wọn nírọ̀rùn lẹ́mọ̀ rí pé ah, bó làwọn bí wọ́n ṣe wá rí ìnira ẹ̀rí ẹ̀ tún máa rí nínú ìṣesí wọn pé kágbèrún dúró ó rọ̀ wọ́n lọ́rùn púpọ̀. Ẹ rí i pé mọ́mú mi yóò máa sá fún mi kan ò ní bá rùn dáadáa, ó máa ṣe ségesège.
Bẹ́ẹ̀ni.
Ẹ tó bá lọ bá lé gan, ó lè jẹ́ pé kò ní jókòó dáadáa, sálámà gbogbo ẹ̀ ọwọ́ kálukú mọ́ rẹ̀. Ọlọ́run kó ṣàánú wa. Yóò rọ̀ Ọlọ́run níbi ẹ̀rùn, níbi ká gbé ẹ̀rùn yẹn dúró pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Mo kírun lẹ́gbẹ̀ẹ́ bàbá wa, Allahu Akbar, ní Ìlọrin tó Ọlọ́run má sábà kẹ́ bàbá náà, bàbá Ibrahim, bàbá náà tí tá ń pè ní bàbá alùsùn náà kò Sheikh Abdulgafar Badrudeen, wọ́n jọ jáde wọ́n ti náà. Ìjọ tí mo tò lẹ́yìn bàbá náà nílọrin, wọ́n fẹ́ràn mi púpọ̀, wọ́n kọ tẹ́síkíyà mi pẹ̀lú. Mo tò lẹ́yìn bàbá Ibrahim Amin
Lórúkọ bàbá.
Ní madra bàbá wa Sahaban, wọ́n jẹ́ olóòtú ilé ẹ̀kọ́ náà jọ náà. Bí bàbá yẹn bá bọ́ síwájú tó kírun tó ní Allahu Akbar báyìí, tó o bá máa ń tó kà gbọ́ ìtàn ànábì, ó máa bí ìgbà tó pẹ́ ànábì Muhammad wà. Tó bá jáde kó nu ilé ẹ̀ lẹ́pọ̀ mọ́ṣáláṣí ni ìjáde kó ilé ẹ̀, ìmọ̀ wọlé, ìwà tí ó fi wọlé, ìrísí ẹ̀, ìdúró náà, ìgbọ́lọ̀ ìwọ tó wà lẹ́yìn gan, wàláhi tash'ur Ma'iyatallah, ìwọ náà rí pé Ọlọ́run wà pẹ̀lú wa bí bàbá òyìn lè gbàgbé bàbá náà.
Ọkàn rẹ̀ balẹ̀.
Allahu Akbar.
Ẹ̀rí nínú àwọn olùmọ̀ tí ìmọ̀ nínú ìṣesí yẹn ni pé ìta ìzakat, àwọn olùmọ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ lérí bí entraide Yóò mọ̀ wọ́n pé báwo la ṣe ń ṣoore sí ẹnì kejì.
yóò wáyé.
Àwọn kan ṣàwá bá a lánàá tòsí bí èèyàn kan ó ní mílíọ̀nù lè dòtò wọ́n ti oògùn tán kọ, wọ́n fẹ́ ṣiṣẹ́ fẹ́ kò sí fún ọ̀kan fún wa.
Ah, níbi ìṣe kan.
Ìṣe kan lẹ̀ tá a lè lọ bá Kẹ́sì kan gbẹ ìmọ̀ ẹnìkan tẹ̀ jẹ́ owó oṣù lé o, ìmọ̀mù náà ó dàgbà lọ sọ́sù kan.
Kẹ́sì náà kan ò sí. Àwọn ilẹ̀kùn wá sì wà ń ṣíṣí gbogbo
Ah, wọ́n wádọ̀ wa jù wọ́n lọ, kò yé wọn ní.
Allahu Akbar.
Wọ́n ń wádọ̀ wa jù wọ́n lọ, kò yé wọn ní. Gbogbo kínní ọ̀fi nínú ìṣe ìmáàmù ni pé báwo la mọ̀ kọlẹ̀ tí àwọn fóun tó yẹ pé zaka ẹ̀rí tí ó rọ̀ wá lọ́rùn wà kánù lánàá àbìdí nínú tọ́lọ̀ tó fi àrò ìwọ̀n kánù lánàá ìkíláàsù ní jẹ́ bẹ́ẹ̀. Ìkíláàsù ni àwọn ìmáàmù jẹ́ ẹni tó já sí ká lánàá ní tàkìt ẹ lè mọ̀ pé àwa ni wọ́n ń sìn, wọ́n sin ẹlòmíì, wọ́n sun lówó, wọ́n sin ayé, wọ́n sì fẹ́nu àwọ̀ Ọlọ́run ọba ni wọ́n sìn. Gbogbo àwọn àsọfàtà kàyí ẹ̀rí lára àwọn mọ́ tẹ́ bá lọ wáyà kejì tí mo wí tó wọn sájídà ẹ̀rọ ní wàjà alina minhum a'immatan yahduna bi amrina lima sabaru. Àwọn ìmáàmù máa ní sùúrù, wọ́n máa ní sùúrù. Yàtọ̀ tó bá rí màmú kan tí ń kú ìyàwó ẹlẹ́ṣẹ̀ lé tí ń dá wàhálà
Tí ń bá jàmáà jà, tí ń bá jàmáà jà, ẹ jẹ́ ká pèsè àkíyèsí.
Ẹ jẹ́ ká pèsè àkíyèsí.
Ọdún bá
sùúrù. Ẹ̀rọ ṣe sùúrù. Sọ́bàrù sùúrù wà nínú nǹkan wọn. Wàkánù bí ayatina yuqinun. Wọ́n máa ń gbọ́ lọ́hùn yé pípọ̀ tó àdánwò wà, àdánwò àmọ́dé bá àbádánwò náà bá sọ̀kalẹ̀ báyìí yuqinun, wọ́n gbọ́ lọ́hùn yé púpọ̀, wọ́n ti mọ̀, wọ́n máa ń ka Kùránì gbogbo ìgbà, yatadabbaruna, wọ́n máa gbọ́ yé, wọ́n gbọ́ lọ́hùn yé ju ẹnikẹ́ni lọ náà fi ń jẹ́ ìmáàmù.
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́ lọ́hùn yé, ó kà wù mí oyè mọ́mú wù mí, má ṣe bẹ́ẹ̀. Ìgbọ́ lọ́hùn yé yẹn ni kò wá àrídájú ìmọ̀ tó yanjú. Ẹ̀rí Ọlọ́run ṣẹ̀wọ̀n.
Ìmáàmù wa Marcus, alhamdulillah, Ọlọ́run bá ti ń ṣàmànà yín kò ní pa bí kẹ́ má dákẹ́ mọ́ náà yìí ṣe wá, àmọ́ halkọ eléyàn mẹ́ta ní ìbábọ̀. Ìmáàmù wa yóò ṣé tá a bá ti nímọ̀ tá a ti bọ́ síwájú tá a kírun fún wa, ṣé ìmáàmù ti pa ẹ́ náà nìyẹn ni tá a gbé kámọ̀ tá a gbé sáfù sáfù ìmáàmù dé, tá a bá ti ẹ máa lọlé náà nìyẹn ni, àbẹ́ tún ní àwọn kankan tẹ́ bẹ̀rẹ̀ nípa àjàmọ́ yín, báwo ni wọ́n ń ṣègbésí ayé gbà, ta ni mushkila wà pẹ̀lú ẹ̀, ta ni ò wá mọ́ṣáláṣí, ṣé ìyẹn náà wà nínú iṣẹ́ ìmáàmù ni àbí ká kírun ká padà lọlé ní ìjẹ́ ìmáàmù?
Àkọ́kọ́ náà mo kí àwọn ustaz wa Marcus fún àlàyé iyebíye tí wọ́n ṣe. Ọlọ́run ní máa ń yan ìmáàmù fún ni. Ẹ̀rí náà lànàbì fi ní ẹnìkan bá fẹ́ bá yín dù, ẹ má gbé fún, ẹ má fi ìmáàmù lọ. Bẹ́ẹ̀ bá ní nǹkan kan dù, ẹ dù bẹ́ẹ̀ sì jẹ́ dàda ní. Ìyẹn làwọn sì fẹ́ dù yìí, ibi tá a ti láta tá a lẹ́kọ̀ọ́. Àmọ́ ó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ntọ́lọ́run náà fi kọ́ wa, nítorí ẹ ti parí wá sí lérí ìbéèrè yìí.
Gbàtọ́lọ́hún fẹ́ fi mọ̀ á tó ní ká máa ní Rabbana hablana min azwajina wa zurriyatina qurrata ayun. Nígbà tí ó parí ẹ̀ ní waj'alna lil muttaqina imama. Kọ́lọ́hún kó ṣe wá lẹ́ni tí ó bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run náà ni lógò tá a fi ń dá àwọn ìmáàmù mà. Bá a bá ṣàfẹ́kù ìbẹ̀rù, ìmọ̀ kan ò lè gbé mọ́. Bó bá jẹ́ ti ìmọ̀ nìkan náà ni àṣetáni ní màfà tòun ti bẹ́ẹ̀ bó ṣe dá ló dáa ni. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó kọ́ àwọn ẹni àná máa ṣe, Ọlọ́run tó rán ànábì iṣẹ́ tá ànábì jẹ́ pé kó ṣe àlékún mọ̀nà fún àwa náà. Wala hawla wala quwwata illa billah.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wa kí ìmáàmù wa Ayub. Ẹ̀yin èèyàn wa tí Ọlọ́run bá ní ká wà lẹ́nu iṣẹ́ ìmáàmù yìí, iṣẹ́ pọ̀ lọ́rùn wa tí a gbọ́dọ̀ máa ṣe. Tẹ́ bá ṣàkíyèsí tí wọ́n sábà dájálẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn mọ́ṣáláṣí náà ní tọ́rọ́kọ́bọ̀ táwọn ẹni Ọlọ́run fi máa ń wá àlìjánà, tọ́rọ́kọ́bọ̀ táwọn ẹni Ọlọ́run fi máa ń wá àlìjánà yóò máa wá fàjà láàrin kọ̀mítẹ́ míì pẹ̀lú ìmáàmù míì táwọn máa sọ di iná, wọ́n máa sọ ilé iná mọ́ra wọn lọ́rùn. Ẹ̀rí bẹ́ẹ̀ ẹlòmíì ò máa dọ́gbọ́n kéré nǹkan kan mọ́ṣáláṣí láti fi ná owó yẹn sójú ọ̀nà tí ò dáa, bùkátà ní sì fi ń gbọ́. Ẹ dákun, ṣé tá a bá ti jẹ́ ìmáàmù náà ni gbogbo tán bá ń kó mọ́ṣáláṣí, àwa láà máa kó gbogbo ẹ̀ lọlé ni àní ní àwọn kan tá àjọ máa jòkó gbìmọ̀ràn báwo ni ìlọsíwájú òṣè máa bá mọ́ṣáláṣí wa tó bó tilẹ̀ kí nǹkan jẹ́ tuntun tó gẹ́gẹ́ bí mọ́ṣáláṣí ní tí ń wà lọ́tún ọ̀tún ní gbogbo àgbó pẹ́ bóyá yóò máa wá jò àbí yóò máa wá ní àwọn kankan tí tí ó máa níbi ìrànlọ́wọ́.
yóò níbi ìrànlọ́wọ́
Ṣé nísìnyí ṣé gbogbo ìgbà náà lá máa pariwo fún àjẹmọ́ pé ọyá afẹ́ sanwó náà, afẹ́ ṣègbà, afẹ́ ṣàwọ́ tán sì ń mú lè láì wá mọ́ṣáláṣí tó lè láì yẹn tí a máa pín nítorí agbọ́pọ̀ àwọn mọ́ṣáláṣí mi wọ́n pín jẹ́ lẹ́ẹ̀kan náà ni. Pàtàkì lọ́nà àjọ Jímọ̀ tó ṣe pé wàhálà máa ń wáyé tẹ́nìkan máa bá wa dùn pé ń gbà pọ̀ nǹkan jù ẹ lọ, ń gbà pọ̀ méjì jù ẹ lọ. Wọ́n wà nínú àwọn ìròyìn tí máa ń wá bá wa. Ǹjẹ́ tí ìmáàmù bá ti jẹ́ ìmáàmù náà ló láṣẹ gbogbo àwọn owó bẹ́ẹ̀ àbí sàrà tá bá ń gbá mọ́ṣáláṣí, òun yóò máa tilẹ̀kùn mọ́ pé èmi ni ìmáàmù, èmi ni ìmáàmù, ẹ̀fún alálàyé díẹ̀ nípa ìmáàmù wa Marcus.
Alhamdulillah, alhamdulillah. Ọlọ́run bàbá wa ìmáàmù rẹ̀ kárí, Ọlọ́run jẹ́ àrí yín pẹ́ o. Bàbá ìmáàmù Ayúbọ̀, Ọlọ́run jẹ́ àrí gbogbo ẹ̀yin àyè mọ̀ tẹ́ ń gbọ́ wa, iṣẹ́ yín là ń ṣe o. Ẹ̀yin náà mọ̀ pé iṣẹ́ yín là ń ṣe. Allahu akbar. Gbogbo ohun tó bá wọ mọ́ṣáláṣí wa lábẹ́ àṣẹ ìmáàmù ló wà. Ó wà lábẹ́ àṣẹ, ó ti àṣẹ pé báwo la fẹ́ darí ẹ̀, abẹ́ àṣẹ ìmáàmù ló wà. Ẹnìkan ò gbọ́dọ̀ gbé nǹkan kan wá mọ́ṣáláṣí tó yẹ pé ìmáàmù tó jẹ́ pé òun ló àwa jẹ́ kó mọ̀ nípa tí a gbé wá. Gbogbo tí a bá gbé wá mọ́ṣáláṣí, ẹ jẹ́ kí ìmáàmù mọ̀, ẹ jẹ́ ẹ fi àṣẹ ìmáàmù ńlẹ̀ fún pé ìmáàmù ló ní àṣẹ yẹn, èyàn lọ bẹ́ẹ̀. Ó wá kù níbi ètò, ó wá bọ́ sí ètò. Mọ́ṣáláṣí ò gbọ́dọ̀ wà tí ò ní sí àwọn elétò ńbẹ̀. Kò mọ́ṣáláṣí nìkan kọ́, gbogbo tó jẹ́ muasasa, torí mọ́ṣáláṣí náà dẹ́ muasasa ni, bí entreprise kan ni, bí ilé iṣẹ́ kan ni ló jẹ́ tí ń ṣiṣẹ́ Ọlọ́run. Tó a ní láti rí ètò àwọn èèyàn tó ń ṣètò tí olùdarí ìmáàmù náà kọ́ ni yóò máa fi àmpúlù sí kinní tó bá jóná, òun náà kọ́ ni ó máa gbó wọn ṣe wé ó láti jẹ́ pé àwọn kan wà ní wọn fọ́ká ẹ̀rí. Àmọ́ bí àdánwò wá wà ní pé àwọn wo ni ó jẹ́ kọ̀mìtì, ibi tí problem wà ní. Àwọn ló fẹ́ jẹ́ kọ̀mìtì, irú ìyẹn wo ni wọ́n, education wo ló yẹ káwọn náà ní, àbí akànrí pé tó lágbájá ìrètí ní wábí ìwọ náà kọ̀mìtì, àbóhùn náà ló tẹ̀ yẹn rẹ̀, àbóhùn náà ló tẹ̀ dá kọ̀mìtì ẹ̀ lẹ́pẹ́ ìmáàmù yẹ ká fọ́ mi kọ̀mìtì kan bí o, tí kọ̀mìtì ó máa dẹ́rù ba ìmáàmù máa sáré káàkiri pé wọ́n fẹ́ yọ mí o, wọ́n fẹ́, kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀, kò gbọdọ̀ jẹ́ bẹ́ẹ̀. Tó ìmáàmù ní aṣáájú gbogbo mọ́ṣáláṣí òun, gbogbo ohun tó bá wọlé kì í ṣe tiẹ̀. Ètò tán bá gbé kalẹ̀ ní tán bá elaborate gẹ́gẹ́ bí ìṣẹ̀síọ̀n mosque báà báyìí ó máa lọ sínú ọ̀dọ̀ imam, nǹkan báyìí á fi mójútó ní mọ́ṣáláṣí. Ẹ̀yin tán jẹ́ kọ̀mìtì nǹkan torí ẹ̀dá kọ̀mìtì lẹ̀ láti ilẹ̀, àwọn tó fẹ́ náwó sẹ́sìn ni, kì í ṣe àwọn tó fẹ́ gbà. Àwọn tó fẹ́ náwó, tó fẹ́ kí ìmáàmù lẹ̀, wàhálà rẹ̀ sí lọ́wọ́, tí ẹrù náà ò ní fi wíwọ́n lọ́rùn mọ́mù nìkan, òun nìkan ní túmí kó o ṣe, òun náà ní sáíkà ní wá màsán kí nìkan bàjẹ́, òun yóò yá àwọn onìrànlọ́wọ́ ẹ̀ tí wọ́n dúró tì.
tí ó fẹ́ rẹ̀ sí lọ́wọ́,
Èyí tó wá yí padà tó fẹ́ dàbí pé nísìn ọ̀tẹ̀ wá wà, ọ̀tẹ̀ yẹn ni ẹ dákun ẹ jẹ́ ayọ̀kó, ó jẹ́ bànújẹ́ pípọ̀ fún wa kí màmú ṣe Allahu Akbar kó wá jẹ́ pé ẹ̀rù ń ba pé àwọn tó wà lẹ́yìn pé àwọn eléyìí jẹ́ wọ́n fẹ́ tì mí ṣubú kọ́, àbí kó bẹ̀rẹ̀ khutbah kẹ́ máa sọ lẹ́ẹ̀kan náà pé ẹ̀yin ní ń bú àbí kíní gbogbo torí ọ̀tẹ̀ ni. Ọ̀tẹ̀ yẹn ni kẹ́ jẹ́ ká yọ kúrò, ká ṣe tọ́lọ́run, kí kọ̀mìtì èdè láàyè pé mo wá ran ìmáàmù lọ́wọ́ ni àwùjọ wa pínwó. Ìmáàmù kọ́ ló ń jẹ gbogbo owó mọ́ṣáláṣí, èyí tí ó fi gbọ́ bùkátà tiẹ̀, ẹ ti mọ iye tó jẹ́, ẹ mọ tó tẹ́lẹ̀ yẹn fún participation ẹ percentage ẹ̀, èyí tí ó mọ jẹ́ ìrànlọ́wọ́ fún mọ́ṣáláṣí àti gbogbo ṣìyánà mọ́ṣáláṣí ó wà lọ́tọ̀.
Ẹ ṣeun ìmáàmù wa Marco. Tí n bá gbọ́ ọ̀rọ̀ yín yẹn yé nísìnyí pé ní mọ́ṣáláṣí, tá a bá pè ní mọ́ṣáláṣí, ilé iṣẹ́ ni tó ṣe pé ìmáàmù lọ́lọ́run bá fi ṣàṣíwájú ń bẹ̀, kò sí ọ̀gá kan. Ẹ̀rí pé ẹ̀dá àwọn mọ́ṣáláṣí mi wọ́n sọ pé comité de gestion, àwọn comité de gestion wọ́n wà ní président. Président yóò máa lérò pé òun lòún pàṣẹ fún ìmáàmù, tó ṣe pé wọ́n sọ pé lẹ̀ wulẹ̀ mọ́ àwọn olùmọ̀ ìjọ tí wọ́n ní lẹ̀ kíní kan, àwọn comité de gestion àwọn ní. Rárá o, ní mọ́ṣáláṣí ìmáàmù lọ̀gá gbogbo ẹ̀. Gbogbo ohun tó bá sì gbé ọbẹ̀, kódà kó jẹ́ pé omi sàṣẹ kan ni wọ́n gbé ọbẹ̀, ẹ gbọ́dọ̀ jẹ́ kí ìmáàmù gbọ́ kó lè ṣàdúrà fún àwọn tí ó gbómi wa, kán lè mọ̀ pé mọ́ṣáláṣí à ń gbé nǹkan lọ o, kì í ṣe mọ́ṣáláṣí tí wọ́n ń gbé nǹkan mì. Ẹ̀rí wọ́n gbọ́dọ̀ máa jẹ́ kí ìmáàmù máa gbọ́. Ìmáàmù yóò fún wa lọ́nà wípé báyìí ló yẹ ká ṣe, báyìí ló yẹ ká ṣe, tó pé ọ̀pọ̀lọpọ̀ mọ́ṣáláṣí lónìí wọ́n ti gbá ìmáàmù sí ẹ̀gbẹ́ kan. Ẹ̀rí wọ́n ti gbá ọ̀pọ̀lọpọ̀ ìmáàmù sẹ́gbẹ́ kan tó ṣe pé ìmáàmù wọn bá kó akírun kó padà ní tó bá fẹ́ sọ, wọ́n sọ pé àwọn aláfi ẹ jẹ́, tó bá fẹ́ tẹ̀lé ní tá a sọ alẹ́ kó ní ẹ dákun ẹ lè kó, àmọ́ ẹ jẹ̀bi lọ́dọ̀ Ọlọ́run, torí pé ìmáàmù ni ànábì ṣe àdúrà fún mọ́ṣáláṣí pé àlè ìmáàmù dọ́ọ́mìn, ìmáàmù lẹ́yìn tí a fi lọ́kàn balẹ̀ pé tọ́jú mọ́ṣáláṣí, àwa Ọlọ́run wà pẹ̀lú ẹ. Wal-mu'azzin mu'taman, ẹnì kejì tó tún fẹ́ẹ̀ ní pọ́ àdíẹ̀ ní mọ́ṣáláṣí, òun náà tún ní dàdá ní kẹwàá ní gbogbo àwa kọ́mítì yẹn, ìmáàmù ni ó ṣàwájọ, ìmáàmù yóò mọ̀rú àwọn tó fẹ́ bá ṣiṣẹ́ tí ìlọsíwájú òfin bá mọ́ṣáláṣí. Ìmáàmù yóò sọ pé lágbájá, mo yàn wọ́n sí ìdí ọ̀rọ̀ olè láì tí ó máa wọlé, lágbájá bíbì kan bá dọ̀tí, ìwọ ni kò máa wá bá ṣiṣẹ́. Láàrin náà gbogbo orí tí bá ń wá ẹjọ́ máa jòkó, ìmáàmù máa sọ pé ẹ̀fún lágbájá bá, nítorí pé ẹ̀yin pera ní kọ́mítì ni àwọn aláìní ilé ìmáàmù ni wọ́n mọ̀, ọ̀dọ̀ ìmáàmù náà sì fẹ́ máa lọ ní gbogbo gbà. Wọ́n má jẹ́ ká fi Ààrẹ àkódà àlejò tí mo ti gbà ní rọmọdọ́nù yìí ò ní Ọlọ́run jọ jáde kó gbà wá láyè káàrí ṣe jù bẹ́ẹ̀ lọ.
ọmọ wọn dọ̀tí náà.
Ìmáàmù wa yóò bọ̀ ọ̀rọ̀ ní agbọ́ yìí tó pẹ́ ti wà lẹ́nu iṣẹ́ ìmáàmù ìṣáájú gbogbo wa. Kí ni àwọn ìrírí tẹ rí pé a tún lè máa ṣe tí ìlọsíwájú máa fi bá iṣẹ́ yìí ní gbogbo gbà, tí ò ní jẹ́ pé ní rọmọdọ́nù nìkan náà ni a máa kọjú mọ́ṣẹ́ nínú ẹ̀?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àtọ́ra lẹ́kùn kí á ti gẹ̀fà nábì. Lérí ọ̀rọ̀ tàwa onímọ̀mọdé yìí, ó ṣe kókó, ó sì ṣe pàtàkì. N tí ń jẹ́ tí gbogbo ẹ̀ fi ń yí tí ń derí kodò iná ní pípọ̀ nù ń jẹ́ tàwọn ẹni tá a pè pé ẹ wá bá a mójútó kinní yìí, tó yẹ pé oúnjẹ ẹbẹ̀ nìkan làwọn fẹ́ jẹ. Ó wá dàbí òwe Yorùbá tí wọ́n ní apẹ́ ni pé wá bá ní jẹ, ó sì débẹ̀ tán ó mú wa lọ́wọ́ dání. Kíní ẹ̀ ní ń fa èdè àìyedè ní pípọ̀ àwọn mọ́ṣáláṣí àbíkádé àwùjọ míì, ó jẹ́ pé àwọn ẹni tá a fi ṣe jàmá kí wọ́n má mọ iyì ìmáàmù wọn, kán mọ̀ kán alábùkù. A sì rí ìmáàmù míì náà lóòótọ́ tó yẹ pé tí àpò ara ẹnìkan ló fẹ́ kó gbogbo kìíní sí, owó bá ti débẹ̀ àpò ara ẹni gbogbo nǹkan ìṣàkírẹ́sì òun nìkan ni gbogbo kìíní ẹ̀ náà ló yẹ kí á fi làákàyè sí, ká fi làákàyè sí. Ẹni tó bá fẹ́ jẹ́ aṣáájú kó jọ ànábì tán nínú wa, a sì lè jọ tán, á gbìyànjú lára ẹ̀ ní. Bí ìwà bá dáa, a bá sọ̀rọ̀ àwọn jàmọ́ ò gbọ́, bàbá sọ̀rọ̀ àwọn jàmọ́, bàbá ti ní ìmọ̀ tá a wá fi ìwà kún, gbogbo ẹ̀ yóò jọra wọn. Bàbá ní rárá, a sì bó ṣe wù wá, ibẹ̀ náà ni wàhálà ti máa ń bẹ̀rẹ̀. Àwọn ọmọ ẹ̀yà mùsùlùmí, ẹ dákun, àwẹ̀ ti lọ, àwẹ̀ ti lọ lóòótọ́, ṣùgbọ́n ká mọ̀ pé Ọlọ́run tó ní àwẹ̀ kò lọ. Gbogbo àwọn dáwà tá à ń ṣe kò sí ti ń bẹ lábẹ́ tó tayọ pé ká mọ̀ mọ̀ pé kí lọ́lọ́run dá wa fún. Ọlọ́run dá wa lélẹ́yìn báyàdà ká lè jọ́sìn fún ni, kí wá sí wá jọ́sìn fún Ọlọ́run gbà míì, àwọn àdàdo ń gbà míì. Ẹ̀rí a máa jọ́sìn fún Ọlọ́run pàtí bá ń dá fún wa ká pọ̀ nù jọ́sìn. Èyàn bó bá fẹ́ wá yíwọ́, Ọlọ́run ó dá wa náà lóhùn, torí yóò ti mọ̀ pé a dá òun lóhùn, a sì sin òun nígbà tí gbogbo ẹ̀ ń dùn. Kọ́lọ́n kó kọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe.
Tó alhamdulilayi, akí ìmáàmù wa Ayub lérí ìdáhùn dáadáa tí ẹ dáhùn yìí. Gbogbo àwọn ìmáàmù àwẹ̀ lọ, iṣẹ́ tó kù lọ́rùn wa ṣe máa ń pé ní gbogbo ìgbà náà àwọn iṣẹ́ tá a gbà ní pé àwọn tí ẹ̀sìn òye ní mọ́ṣáláṣí wa, a gbọ́dọ̀ jẹ́ kẹ́sìn yé wọn. Látara kútùbà tá a bá ń ṣe, a gbọ́dọ̀ máa pààrọ̀ kútùbà ní gbogbo ọjọ́ jímọ̀ ọjọ́ jímọ̀ tí ó máa sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹ̀ nílùú, àwọn ìṣẹ̀lẹ̀ tí bá ń ṣẹ̀ nílùú, ká má máa kúnnu nípa rẹ̀, ká sì má bẹ̀rù pé àwọn tí ń hùwà burúkú wọ̀nyí, bàbá sọ wọ́n lè pè wá lẹ́jọ́ wọn tá a bá ti dárúkọ èèyàn. Ẹ ká sọ̀rọ̀ nípa ìwà burúkú táwọn èèyàn hù níta náà bí ṣe púpọ̀ ni. A ṣàkíyèsí lọ́dọ̀ wa nílùú wa ń bí pé tí àwọn ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, púpọ̀ àwọn ìmáàmù àyín fẹ́ dáhùn lérí ìbẹ̀rù pé tí n bá sọ nísìn ha, tó sì jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ò yọ ẹnìkan lẹ̀. Ìjọba ìlú wa bá ṣe dáadáa, a lè sọ lẹ́gbàá pé bàbá èyí tẹ̀ ń ṣe lọ yìí ó dáa, kọ́lọ́n túbọ̀ máa fún yín ṣe. Tó bá sì ṣàìdá, ká tó bàbá àkíyèsí tá à ń ṣe ni pé kí náà yín wọ́ o, ebi ń pa àwọn ọmọ ìlú ẹ̀yin ò tí àti kó nínú àlá wa, àbí tí wọ́n fẹ́ fẹnu kàn sí wa ní ọ̀nà tí ò dáa, a lè dọ́gbọ́n fi ṣàlàyé fún wọn pé tọ̀ èyí tẹ́ ń gbébọ̀ yìí kò lọ, Ẹ̀rí bẹ́ẹ̀, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Tá a bá ti bú wọn, tá a sì ṣe pẹ̀lú wọn. Àwọn iṣẹ́ wa ni iṣẹ́ wa tó ṣẹ́ náà mú dání tó pọ̀ ju àwa imam ní pé ká try, ká gbìyànjú ká mú òdodo dání, ká mú òdodo dání. Òdodo tá a bá sì ń sọ fún àwọn èèyàn, káwa náà kí arìn lérí ẹ̀, káwọn bá tún máa fẹnu kàn án pé imam, ẹ̀yin náà la tún bá ń di ìwà tí ò dáa. Imam wa Marcus, bóyá ọ̀rọ̀ tó kù lọ́dọ̀ tó ń torí pé ẹ̀yin ń ṣe báṣù tó pọ̀, ó tún lè fún wa ní àlàyé díẹ̀ nípa bá a ṣe ń kalẹ̀ yẹn.
Ọlọ́run bá san ẹ lẹ́san dáadáa, wọ́n máa yíwọ́ Ọlọ́run sẹ́yìn náà lẹ́san. Ṣe rí gbogbo ẹ̀ ó ń bẹ lábẹ́ ìmọ̀. Ìmáàmù gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tójú ẹ̀ kálé tó kakò, tó wà bien informé. Ẹ̀rí ibi tí àdánwò wà ní bó o bá wà bien informé tó jẹ́ imam tó fẹ́ dá sí événement kan tí ìṣẹ̀lẹ̀ ń lu ẹ̀, ó lè dá sí àtọ́ àtàvẹ́ tí ò ní mú ìmọ̀ lọ́wọ́. Àwọn tẹ́ ẹ sì ń wò wájú yìí tí àwọn ń gbọ́ kútùbà yẹn, àwọn olùmọ̀ ń bẹ láàrin wọn, àwọn ẹlẹ́kọ̀ọ́ ń bẹ láàrin wọn tí wọ́n jẹ́ àwọn èèyàn ìṣá tí wọ́n ń wò pé kí ni ẹni yìí ń wí. Gbogbo tí ń lọ láyé, ìmọ̀ ń gbọ́dọ̀ wà bien équipé, kó ní irinṣẹ́ tó péye, kó mọ tí ń lọ láyé dáadáa, kí ìmáàmù ní gbogbo wìfì ńlé, kó ní gbàgbọ́lá. Kì í ṣe ẹ̀yin tẹ́ Ọlọ́run kẹ́ ẹ ní ìmọ̀ gbogbo tẹ́ ẹ fẹ́ lò báyìí tí gbogbo ẹ fi wà bí ẹni àwa la gbé owó wìfì yín ní gbogbo oṣù òun ní plasma yín àpàrọ̀ èrè tí ò ní dùn yín lójú tí ó lálàáfíà. Ẹ ìmọ̀ gbọ́dọ̀ ní mọ́tà ààyè ibi tí ó lè jókòó sí tó bá wà ńbẹ̀ ìrìnṣẹ́ṣẹ́ yóò máa yóò máa wà lára, yóò máa bá wà tó gbogbo kíní yìí ní máa ń jẹ́ kí tó bá dá sọ̀rọ̀ wọ́n mọ̀ pé èèyàn dá sọ̀rọ̀.
bá sọ̀rọ̀, Mọ́ tó lajú ní.
Ẹ mọ́ mi lajú, ó máa ti ń lọ ẹ̀rí nígbà gbogbo kíní yẹn gan-an ni kókó ló fi jẹ́ pé ìmọ̀ ó ṣe pàtàkì fún ìmọ̀ kó wá yọ fáàrí, kó kì í ṣe fáàrí o.
Kì í ṣe fáàrí.
Kí ìmáàmù yọ fáàrí, ìmáàmù ní fáàrí kan tó fẹ́ ṣe torí yóò rojọ́ wájú Ọlọ́run. Fáàrí kí ló fẹ́ ṣe? Ìmọ̀ ni kó ìtẹ̀síwájú ló fẹ́, ìlọsíwájú ló fẹ́, kọ́lọ́n kó jọ ọjà rẹ̀ kó fi bẹ̀rù Ọlọ́run ọba kó fi.
Ìmáàmù wa Marcus akin púpọ̀ bó fẹ́ bí àsìkò wa bá tiẹ̀ ń lọ ń fẹ́lẹ́ fi ta àwa ìmáàmù tá ń bọ̀ lọ́la ń fi ta ájí. Àwọn náà tá a jẹ́ ìmáàmù lónìí tá ń bímọ, ẹ jẹ́ ká gbìyànjú káwọn ọmọ wa tí wọ́n fẹ́ jẹ́ ìmáàmù lọ́la, àtọ̀rọ̀ bẹ́ẹ̀ káwọn ọmọ jogun iṣẹ́ dáadáa yìí lọ́dọ̀ wa. Àwọn tó fẹ́ jẹ́ ìmáàmù lọ́la kán ní èdè púpọ̀ lọ́wọ́, ká try káwọn ọmọ wa gbọ́ Faransé, kán kàwé gidi, torí àwọn lónìí táwọn ìmáàmù mi ń kọ́ pọ̀ ọmọ tàwọn ò ní lọ léwe. Irinṣẹ́ gidi ni ká gbọ́ Faransé, ká gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ wo Dr. Abdulrahim, ẹ wo ìkẹ́tọ́ náà bá fi ṣe fún ìlú Benin, ẹ̀rí ó gbọ́ lábọ́ dáadáa, alhamdulilayi, ó sì gbọ́ Faransé, ó sì gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀ẹ́n táwọn ìmáàmù náà bá wà lérò ọwọ́ bẹ́ẹ̀, wọn à ní máa yàn wá jẹ ní mọ́sálásí pé àwọn kọ̀mìtì àwọn tó gbọ́ Faransé ló gbọ́dọ̀ máa ṣe kọ̀mìtì ní mọ́sálásí. Àmọ́ tá bá rí pé kò rẹ̀ ní ẹ́ ò mọ̀jú kéwù ẹ̀ náà lọ, wọ́n ní tọ́ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí àwọn ní Faransé débi pé láwọn mítìnì míì ní ibi kọ̀mìtì Faransé ni wọ́n fẹ́ gbé kalẹ̀ tí wọ́n máa sọ lọ́kùnrà ẹ̀rí, torí pé wọ́n mọ̀ pé ìmáàmù àwọn lè fìyẹn jẹ. Àwọn ìmáàmù ọ̀la tí a fẹ́ wáyé tí ń jẹ́ èyí tẹ́fẹ́jọ́ mọ́ wa, ẹ jẹ́ kí á gbọ́ àgbọ́yé ọ̀rọ̀ yìí pé àwọn ọmọ wa gbọ́dọ̀ kàwé gidi, ẹ̀rí wọ́n gbọ́dọ̀ kàwé gidi, wọ́n sì gbọ́dọ̀ kéwú gidi, kán gbọ́ èdè Faransé, kán gbọ́ èdè Gẹ̀ẹ́sì. Ìlọsíwájú àgbéga ní ó máa jẹ́ fún Islam. Lórí bẹ́ẹ̀ káwa náà ká sì fọmọ sílé kéwú, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́ ká gbé ọmọ sílé kéwú. Iṣẹ́ pọ̀ tí àwọn ìmáàmù wọn ṣe lẹ́yìn Ramadan yìí. Nínú àwọn iṣẹ́ náà ni pé ká máa lọ bẹ àwọn aláàárẹ̀ o, àwọn táàrí nínú Ramadan yìí, táàrí wọn, ìjà olówó àwọn mọ́sálásí táwọn fi wá pé èmi ń ṣàfihàn bàbá kan ní mọ́sálásí ládùúgbò mi lé ní òkú, kí ló tààrí ó ní nǹkan lágbájá, ìjà wà láàrin tàwọn, òun ò sì lè máa wá kí òun lẹ́gbẹ̀ẹ́ tí àwọn jọ ń jà torí àdúrà ò nígbà á bá jẹ́ bẹ́ẹ̀ ìta gbọ́dọ̀ parí ni kò yẹ kí irun mọ́ wà mọ́sálásí. Lórí bẹ́ẹ̀ jàmá, Ọlọ́run ó gbà fún wa, Ọlọ́run ò ní fi wálẹ̀. Ọ̀rọ̀ tá a wá sọ lónìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni, ọ̀rọ̀ tó sì wúlò ni. Iṣẹ́ Ọlọ́run kò dúró nínú Ramadan, iṣẹ́ Ọlọ́run tó kò ń lọ lẹ́yìn Ramadan lọ́dọ̀ àwa imam lójoojúmọ́ ni. Mọ́sálásí mi ń bẹ lọ́dọ̀ imam wa Marcus ní ilé kéwú ń bẹ ń bẹ, tá ń kọ́ àwọn kéwú ní ilé kéwú, wọ́n tún ń ṣe wáàsí ní ẹnu ọjọ́ tó ń ṣe wáàsí yàtọ̀ sọ́jọ́ jímọ̀. Bẹ́ẹ̀ ni lọ́dọ̀ tèmi náà, ká máa tẹ̀síwájú bá a ṣe ń ṣe lọ yẹn, iṣẹ́ Ọlọ́run ò dúró. Ẹ̀yin náà tí ẹ jẹ́ aláàánú tọ́lọ́run rán sí Islam, ẹ dákun, Ramadan nìkan kọ́ là aṣọre fáwọn ẹni Ọlọ́run ó pọ̀ náà. Imam táwọn lè mìíràn tán wà ní mẹ̀háyà, ẹlòmí ò rówó san dáadáa tó pé iṣẹ́ wa kò lówó oṣù, kò sówó oṣù kan tá à ń gbà lọ́dọ̀ ẹnìkan, kò sí mọ́sáàsì kan tí ó fọwọ́ sọ̀yà pé à ń san báyìí fún ìmáàmù wa lóṣù, tó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀rí tètò bá wà dáadáa nínú Islam lọ́dọ̀ wa ń bí, àwọn ìmáàmù gbọ́dọ̀ ní owó oṣù kan táwọn máa gbà. Kódà èyí ni ó dín ìmọ̀ sáré kiri òde sàárà léńjé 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 léńjé, ibi tá à ń pè ẹlòmíì tí ń lọ lóṣù sí, tí ń lọ gbà sí, tí ń lọ dààmú àwọn tí wọ́n pè níbẹ̀, kò ní rí bẹ́ẹ̀ mọ́. Àṣàdúrà fẹ̀yàn lọ́la wa pé kọ́lọ́n sí làákà yín lọ́bẹ̀, kó má jẹ́ pé inú Ramadan nìkan náà làwọn ìmáàmù wọn bá wọn ayọ̀. Ẹ̀rí ẹ̀ tí Ramadan bá lọ tán, ẹ̀yin náà ẹ má dáṣẹ́ Ọlọ́run bá dúró. Níjọ́ tọ́lọ́run bá gbà fún yín, ẹ máa Fi nǹkan díẹ̀díẹ̀ fi ránṣẹ́ yìí lọ́wọ́ lára àwọn imam. Azikì yín ò ní bàjẹ́, ọlá yóò sì máa gòkè sí, ẹ̀mí gbogbo ọ́ sì gùn, àlàáfíà ọkùn mọ́mọ́ ayé. Ṣàdúrà sí kó tó di wá forí ìdìbò náà ti.
To bismillahir rahmanir rahim. Allahumma ij'alna min ibadika al-mukhlasin الذين تباهي بهم ملائكتك في الموقف العظيم، وارزقنا لذة النظر إلى وجهك الكريم مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين الذين تجري من تحتهم الأنهار في جنات النعيم، دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها السلام، وآخر دعوانا أن الحمد لله رب العالمين.
Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام، يا ربي أعدها كل الأعوام. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.